Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé. A kí gbogbo ọmọ ẹgbẹ́ Yorùbá tí ó wà ní ìlú Calgary. Mo ní àlejò pàtàkì fún wa ní ìrọ̀lẹ́ yìí. Mọ́mì, ẹ jẹ́ kí àwọn aráalé kí wọ́n mọ̀ yín.
Èmi ni Mojísọ́lá Ùsámọ́tù Táíwò ní Balógun.
Ah, ẹ ṣeun ìyá wa, a máa rí yín bá. A wá ní àwọn ìbéèrè kọ̀ọ̀kan fún yín nírọ̀lẹ́ yìí. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọmọ tó dá ẹgbẹ́ ọmọ Yorùbá nílùú Calgary sílẹ̀, kí ni ìṣípayá tí ẹ ní àti wípé kí ni èròǹgbà ọkàn yín fún ẹgbẹ́ yìí nígbà tí ẹ bẹ̀rẹ̀?
Ìṣípayá àti èrò ọkàn wa ní pé nígbà yẹn, ṣé ẹ rí ilé tá a jókòó sí yìí, Nigerian Association, ara ilé yìí ní ìgbà yẹn, àti pé lára àwọn èèyàn wa láti ìlú wa lórí èjì Nàìjíríà tí wọn kì í ṣe àwọn ọmọ Yorùbá, wọ́n fi ojú sí ilé náà, wọ́n dẹ̀ ti wá ń gba ẹ̀yìn lóríṣiríṣi láti ṣe àìmọ́ṣe nípa ilé náà. Ìgbà yẹn ni àwa ọmọ Yorùbá wá pera wa jọ pé tí a bá tètè fojú sílẹ̀ káwa náà papọ̀, wọ́n á gbé nǹkan gba ẹ̀yìn wa. Nítorí pé èmi náà yìí pàtàkì, mo wà lára àwọn tó ń dá ẹgbẹ́ Nigerian Association àti àwọn tí wọ́n lọ káàkiri nígbà tí à ń wówó láti fi ra ilé náà. So ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Èmi àti àwọn kan tá àwọn màá sọ pé àwọn ẹ̀gbọ́n mi kan, àwọn àbúrò mi kan tán jẹ́ ọkùnrin nígbà yẹn. Ṣé nígbà yẹn láti wò sẹ́yìn wípé kò sí obìnrin púpọ̀ láàárín àwọn tó jẹ́ aṣíwájú ìlú wa ní ìlú Calgary. So a bá péjọ sí ilé mi ní orí tébù mi, kí la ti máa ń pe tébù ní tábìlì mi nígbà yẹn la ro èrò pé à ń láti wá nǹkan ṣe sí níbi tí àwa náà ti máa kó jọ, tá a máa fi lè ní ẹnu láti fi sọ̀rọ̀, ẹnu àkójọ láti fi sọ̀rọ̀ tí ọ̀rọ̀ bá tó sọ. Bí a ṣe kójọ nìyẹn ní 40 ọdún, 20 ọdún, 20 ọdún sẹ́yìn.
20 ọdún.
Ní so bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn pé àwọn kan yìí ń wà náà tán sọ pé àwọn ọmọ Yorùbá ò lè kójọ, àwọn ọmọ kìnnì kan ò lè ṣe, ṣùgbọ́n àwa kan a ṣáà sọ pé a lè sọ pé a lè ṣe nígbà tá a bá tí
Tẹ́ bá tí bẹ̀rẹ̀, tẹ́ tí kóra papọ̀.
tá bá tá tí Kóra papọ̀, tá tí ṣe àkójọ, bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ah, ẹ ṣeun ìyá wa, ó dẹ̀ ti pógún ọdún.
Ó ti pógún ọdún lágbára Ọlọ́run, ogún mi àtúntẹ̀lé.
Àṣẹ, àṣẹ. Tí ẹ bá wá fi ojú inú wò ó láti 20 ọdún sẹ́yìn tí ẹgbẹ́ yìí ti wà, kí ni àṣeyọrí kan pàtàkì tí ẹgbẹ́ yìí ní tẹ́ lè tọ́ka sí?
Àṣe ẹyọ kan ṣoṣo.
Ah, ẹyọ kan la fẹ́, tẹ́ bá fi kún náà ó dáa.
Àṣeyọrí kan pàtàkì tí mo rí ni pé 20 ọdún létà, 20 ọdún tayè wá ń bí, pé a ti wá pọ̀ sí i, a ti pọ̀ sí i, à ń ṣe, kì í ṣe ọkùnrin nìkan, kì í ṣe obìnrin nìkan, kì í ṣe àgbà nìkan, kì í ṣe ọmọdé nìkan, àwọn ọmọ wa àtàwọn ọmọ ọmọ wa náà ti ń wá. Àṣeyọrí kan tí mo lérò nìyẹn fún sìn.
A dúpẹ́ gan ìyá wa. Kí wá ní ìmọ̀ràn tẹ́ ní fún àwọn olùdarí ẹgbẹ́ àti àwọn ọmọ ẹgbẹ́ lápapọ̀ ní àsìkò tá a wà yìí?
Ìmọ̀ràn tí mo ní ni pé ká má lérò yìí pé a ti dé, a dẹ̀ jókòó síbì kan náà, nítorí pé àwọn ọmọ ẹgbẹ́, àwọn olùdásí ẹgbẹ́, Láti 20 ọdún tá a ti ń bọ̀, bẹ́ẹ̀ náà ń pọ̀ sí i, náà ń wá nǹkan tá a tún lè ṣe tó lè yàtọ̀, tó lè mú ẹgbẹ́ wa tòrò, tó lè mú ẹgbẹ́ wa, kí náà ti ń pè, strong. So mi ò ní fẹ́ kó jẹ́ pé a lérò pé a ti ṣogún ọdún nísìn, a lè relax, a lè sinmi. Níṣe ni ó yẹ ká máa wá ohun tó túbọ̀ máa mú wa da, tó túbọ̀ máa da, tó máa da, tó yẹ pé 20 ọdún míì
tá bá tún máa péjọ, àti gbòòrò sí.
péjọ, àtúntì àwa náà àti ṣe nínú ilé tiwa tí a máa ní Yorùbá House, tá a máa ní tí Yorùbá language school wa tó ti máa jẹ́ curriculum tó níléèwé fún àwọn ọmọ ní Calgary, ní Alberta. Nǹkan tí mo rí nìyẹn, tó dẹ̀ máa jẹ́ pé irú èmi báyìí màá lè jókòó, màá máa wò, á dẹ̀ máa mú inú mi dùn wípé ẹ wo nǹkan tá a dá sílẹ̀ tá a lérò pé ó máa débí, ẹ wá wo ibi tó dé, tó yẹ pé àwọn ọmọ ọmọ wa náà wá ń wà nídìí ẹ̀. Ohun tí mo rí nìyẹn.
Ẹ ṣeun gan, ìyá wa, a dúpẹ́. Àwa là á máa wá, ẹ̀yin là á máa bá.
Àmín.
A dúpẹ́, ẹ ṣeun gan.
Àmín.
Ẹ ṣeun gbogbo ilé, ire o.